Lórí iṣẹ́ tí mo fẹ́ fún ẹ sìn, ọlá àwọn òbí ni mò ń jẹ, mo dẹ̀ ń fún ẹ láṣìírí. Tí ìwọ náà bá dẹ̀ ti rí ọlá yẹn jẹ, má gbàgbé, máa rántí, máa rántí mi sí rere. Ọlọ́run á rántí wọn náà sí rere. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fáwọn òbí tó bí mi. So sórí eléyìí tó máa fi máa rí owó nínú àkáǹtì ẹ̀, ó máa mú ATM ẹ, bóyá ẹyọ kan ní, bóyá méjì, wàá kó dání. Wàá wá kọ orúkọ ẹ sínú ìwé white báyìí, orúkọ àti orúkọ òbí àti iye owó tó fẹ́, bóyá pound sterling, bóyá dọ́là, bóyá million dollar, bóyá trillion dollar. Wàá kọ sí, wàá forúkọ àti orúkọ òbí ẹ̀ sí. Wàá wá bu iyọ̀ olókun, wàá bu èyí tó wà nù sachet yẹn, kì í ṣe ìtàn tó fọwọ́ sí lọ́jà. Wàá wá bù, wàá wá bù sínú ibi tó kọ orúkọ ẹ sí yẹn. Wàá kà mọ́ra ẹ̀ báyìí, wàá kà mọ́ra ẹ̀ báyìí. Ṣé o ti rí bí mo ṣe ń kà? Wàá kà sí ọ̀dọ̀ ẹ̀, wàá ṣàdúrà sí i. Owó ńláńlá, owó àlùbáríkà, Ọlọ́run jẹ́ owó àmì rí, jẹ́ owó àkáǹtì mi rí. Wàá wá kà báyìí, bá ń gbé Kùránì. Wàá wá gbé sáàrin Kùránì, ìwé àdúrà, wàá wá fi síbi ìgbèrí ẹ̀. Wàá ṣí Súrátù Wákíà, ìwọ tó jẹ́ Muslim, tó jẹ́ Mùsùlùmí, Súrátù Wákíà mú wá, wàá wá fi sáàrin. Wàá wá máa gbàdúrà ìṣínà, ìsájà, já owó wá, já ọlá wá, já ẹ̀sìkì, àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀, ọjà wá fún mi níbi gbogbo tó ní sàlámù nù ni mo fẹ́ o. Mi ì fẹ́ orí díẹ̀ mi pin. Wàá wá máa ka Súrátù Wákíà, ìsáwákà, ìsáwówó. At least bó jẹ́ àyà kan nínú àbí méjì wàá pè. Bismillahir Rahmanir Rahim. Ìsáwákà àtìlẹ̀ wákíà, lẹ́sàlẹ̀ wákíà tún kẹ́sìbàtún àfisọ̀tún rọ́fíàtún ìsàrọ̀jà tìlẹ̀ àìdúrọ̀jà lẹ́sàlẹ̀ wákíà kásìbàtún rọ́fíàtún. Wàá wá fi sí inú Quran, wàá máa fi ṣàdúrà lójoojúmọ́. Tó bá jóbìnrin, ọjọ́ 7 ló máa fi ṣàdúrà gbà. Tó bá jọ́kùnrin, ọjọ́ 9 ló máa fi ṣàdúrà gbà. Tó bá ṣe tán, wàá lọ wàá ṣe sàárà. Àdúrà gbà. Wàá wá tú kíní iyọ̀ yẹn, wàá bù sínú omi, wàá fi wẹ̀. Ò ń gbọ́rọ̀ mi, wàá rí pé gbogbo nǹkan ẹ̀ ìrọ̀rùn ló máa máa bá dé. Wọ́n kàn máa máa pè é fún ire owó ni. Kó rí bẹ́ẹ̀ fún, kó rí bẹ́ẹ̀ fún.
Gbogbo ara gbọ́ nǹkan tí ìyá wa sọ wípé tẹ́ bá fẹ́ lówó láì ṣiṣẹ́, ká ka àwọn nǹkan yìí, ká kó ATM wa sínú ẹ̀, ká kó sínú Quran, ká ka ìsáwákà, ìsáwówó. Àmọ́ wèrè èèyàn nìkan ló máa ní kó lọ ka nǹkan tó dẹ̀ máa máa ka nǹkan yẹn lédè Lárúbáwá tàbí èdè míì tí kò ń ṣe èdè tó gbọ́, tó dẹ̀ máa máa kà. Bóyá wọ́n fẹ́ ba ayé ẹ jẹ́ ni, bóyá wọ́n fẹ́ pa ẹ́ ni. Ó ní láti kọ́kọ́ mọ̀ kí ni nǹkan tó wà nù kíní. Ó dà gẹ́gẹ́ bí pé kéèyàn fẹ́ sign, kọ́kọ́ múwèé fún yàn, kó o kàn bu ọwọ́ lù láì ka nǹkan tó wà ńbẹ̀. Ìsáwákà, ìsáwówó, Súrátùlì Wákìyà, a gbọ́dọ̀ mọ nǹkan tó wà ńbẹ̀ ká tó kà. Torí ṣe ló máa dàbẹ́ ní pé ọkàn ní yá máa ka kínní ìsìn ẹ̀yà mọ́ ìrìn wàkú wàkú ṣanṣan náà ẹ̀ iná mi ní goni ṣéwù wọ́n lè ṣe àmì àmì irọ́. O gbọ́dọ̀ mọ ìtumọ̀ nǹkan yìí kó o tó kà. Súrátùlì Wákìyà, Quran chapter 56. Nígbà tí ìṣẹ̀lẹ̀ àjíǹde bá ṣẹlẹ̀, kò sí irọ́ kan nípa ìṣẹ̀lẹ̀ rẹ̀. Ó máa mú àwọn kan wálẹ̀ sínú iná, ó sì máa gbé àwọn kan sókè nínú ọgbà ìdẹ̀ra. Nígbà tí wọ́n bá mi ilẹ̀ ní ìmìtìtì rẹ̀, àti nígbà tí wọ́n bá fọ́ àwọn àpáta ní fífọ́ wómúwómú, wọ́n sì máa di eérú àfẹ́dànù. Ẹ̀yin sì máa jẹ́ oríṣi mẹ́ta. Àwọn èrò ọwọ́ ọ̀tún, kí ni ó máa ti dára tó fún àwọn èrò ọwọ́ ọ̀tún? Àwọn èrò ọwọ́ òsì, kí ni ó máa ti burú tó fún àwọn èrò ọwọ́ òsì? Àwọn aṣíwájú ni sì ni àwọn aṣíwájú.
Ìsáwákà lè wá kíyàtò.
Àwọn wọ̀nyẹn ni alásùnmọ́ Àláwùká nínú ọgbà ìdẹ̀ra.
Ìsáwákà. Kí ló wà nínú ìsáwákà?
Wọ́n pọ̀ nínú àwọn ẹni àkọ́kọ́, wọ́n sì kéré nínú àwọn ẹni ìkẹyìn. Wọn yóò wà lórí ìtẹ́ tí wọ́n fi góòlù hun. Wọn yóò rọ̀gbọ̀kú sí sórí rẹ̀, wọ́n sì máa dojúkọ ara wọn. Àwọn ọ̀dọ́kùnrin tí kò ní darúgbó yóò máa lọ bọ̀ láàárín wọn pẹ̀lú àwọn ife omi, ohun ìrọmi fẹ̀ǹfẹ̀ àti ife ọtí aládùn àti inú odò kan tó ń ṣàn káàkiri, láti inú odò kan tó ń ṣàn káàkiri lọ́dọ̀ wọn. Kò ní fọ́ wọn lórí, kò sì ní mú wọn hún ríra. Èso tí wọn yóò máa ṣẹ̀ṣà nínú rẹ̀ tún wà fún wọn, àti ẹran ẹyẹ èyí tí wọ́n ń fẹ́ yóò wà fún wọn. Àwọn obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́ tún máa wà fún wọn. Wọ́n dàbí àlúùlú tí wọ́n fi pamọ́ sínú àpò rẹ̀. Ẹ̀san fún àwọn ohun tí wọ́n ṣe níṣẹ́. Wọn kò ní gbọ́ ìsọkúsọ àti ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ nínú ọgbà ìdẹ̀ra, àyàfi ọ̀rọ̀ àlàáfíà, àlàáfíà. Àwọn èrò ọwọ́ ọ̀tún, kí ni ó ti dára tó fún wọn? Àwọn èrò ọwọ́ ọ̀tún, wọn yóò wà ní ìdí igi tí kò ní ẹ̀gún, àti ọ̀gẹ̀dẹ̀ tó so jìgbìnì, àti ibòji tó gbòòrò, àti omi tó ń ṣàn láì dáwọ́ dúró, àti ọ̀pọ̀lọpọ̀ èso tí kò ní já ní ọ̀dọ̀ wọn, kò sì ní déèwọ̀ fún wọn. Wọ́n máa wà lórí ìtẹ́ tí wọ́n gbé sókè. Dájúdájú, àwa dá àwọn obìnrin ọgbà ìdẹ̀ra ní ẹ̀dá kan tó yàtọ̀ sí tayé, a sì ṣe wọ́n ní wúńdíá, olólùfẹ́ ọkọ, wọ́n sì dọ́gba ní ọjọ́ orí. Wọ́n wà fún àwọn èrò ọwọ́ ọ̀tún. Wọ́n pọ̀ nínú àwọn ẹni àkọ́kọ́, wọ́n tún pọ̀ nínú àwọn ẹni ìkẹyìn. Àwọn èrò ọwọ́ òsì, kí ni ó máa ti burú tó fún àwọn èrò ọwọ́ òsì? Wọn yóò wà nínú atẹ́gùn gbígbóná àti omi tó gbóná parí, àti ní abẹ́ ibòji eléèéfín dúdú, kò tutù, kò sì dára. Dájúdájú, wọ́n ti jẹ́ onígbẹdẹmukẹ síwájú yẹn, wọ́n sì máa ń sorí kunkun lórí ẹ̀ṣẹ̀ ńlá. Wọ́n sì máa ń wí pé, ṣé nígbà tí a bá di òkú, tí a sì di erùpẹ̀ àti egungun, ǹjẹ́ wọn yóò tún gbé wa dìde ni? Ṣé àti àwọn bàbá wa, àwọn ẹni àkọ́kọ́? Sọ pé, dájúdájú, àwọn ẹni àkọ́kọ́ àti àwọn ẹni ìkẹyìn. Dájúdájú, a ó kó wọn jọ papọ̀ ní àkókò ọjọ́ kan tí a ti mọ̀. Lẹ́yìn náà, dájúdájú, ẹ̀yin olùṣìnà, olùpè òdodo nírọ́. Dájúdájú, ẹ̀yin máa jẹ nínú igi zakun, igi ìwọ. Ikùn yín sì máa kún bámúbámú fún jíjẹ igi náà. Ẹ̀yin yóò sì máa mu omi tó gbóná parí lé e lórí. Ẹ̀yin yóò máa mu ìmumi ràkúnmí. Ẹ̀yin yóò máa mú ní ìmumi ràkúnmí tí ò ń gbẹ́ngbẹ́. Èyí ni nǹkan àlejò wọn ní ọjọ́ ẹ̀san. Àwa la ṣẹ̀dá yín. Kí ni kò jẹ́ kí ẹ gbàgbọ́ ní òdodo? Ẹ sọ fún mi nípa ààtọ̀ tí ẹ̀ ń dà jáde sínú àpòlúkẹ́. Ṣé ẹ̀yin lẹ ṣẹ̀dá rẹ̀ ni tàbí àwa la ṣẹ̀dá rẹ̀? Àwa la yan kádàrá ọjọ́ ọkú fún gbogbo yín, kò sì sí ẹni tó lè dá wa lágara. Láti yí irú yín padà láti inú erùpẹ̀ sí alààyè, kí a sì ṣẹ̀dá yín ní ọ̀tun sínú ohun tí ẹ kò mọ̀ nínú àwọn ìrísí. Ẹ kúkú mọ̀ ìṣẹ̀dá àkọ́kọ́ pé láti ibi àìsí ni ẹ ti di alààyè, ẹ kò ṣe lo ìrántí. Ẹ sọ fún mi nípa nǹkan tí ẹ gbìn sínú ilẹ̀. Ṣẹ́yìn lẹ̀ ń jẹ́ kí ó hù jáde ni, tàbí àwa là ń jẹ́ kó hù jáde? Tí a bá fẹ́ ni, àwa ìbá sọ ọ́ di gbígbẹ, ẹ̀yin yóò sì máa ṣe èèmọ̀. Ẹ̀yin yóò sì wí pé, dájúdájú, àwa ti di onígbèsè. Àwọn mìíràn yóò sì wí pé, rárá o, wọ́n ṣe ìkórè oko ní èèwọ̀ fún wa ni. Ẹ sọ fún mi nípa omi tí ẹ ń mu. Ṣẹ́yìn lẹ sọ kalẹ̀ láti inú èṣùjọ ni tàbí àwa la sọ kalẹ̀? Tí a bá fẹ́ ni, àwa ìbá ṣe ní omi tó mọ́ tó mòòrò, ẹ ó ṣe máa dúpẹ́. Ẹ sọ fún mi nípa iná tí ẹ̀ ń dá. Ṣẹ́yìn lẹ ṣẹ̀dá igi rẹ̀ ni tàbí àwa la ṣẹ̀dá rẹ̀? Àwa ṣe iná ayé ní ìrántí fún iná ọ̀run àti nǹkan èlò fún àwọn onírìn àjò. Nítorí náà, ṣàfọ̀mọ́ fún orúkọ Olúwa rẹ atóbi. Nítorí náà, mo ń fi àwọn ayé tí ìkọ̀ọ̀kan gbólóhùn Àlùkùránì wà Nínú sánmọ̀ búra. Dájúdájú ìbúra ńlá ni tí ẹ bá mọ̀. Dájúdájú Àlìkúránì ní nǹkan kíké alápọ̀nlé. Ó wà nínú tírà kan tí wọ́n fi ààbò bò. Kò sí ẹni tó lè fọwọ́ kàn án ní ọ̀dọ̀ Àláwù àti àwọn ẹni mímọ́. Wọ́n sọ Àlìkúránì kalẹ̀ láti ọ̀dọ̀ Olúwa gbogbo ẹ̀dá. Nítorí náà, ṣé orúkọ Àlìkúránì yìí lẹ̀ ń pè ní irọ́? Ẹ sì sọ ìdúpẹ́ àrísìkí yín di pé dájúdájú ẹ̀ ń pe òdodo ní irọ́. Kí ni ó máa ti rí fún yín nígbà tí ẹ̀mí yín bá dé ọ̀nà ọ̀fun, tí ẹ̀yin yóò sì máa wò bọ̀ nígbà yẹn? Àwa sì súnmọ́ ju ẹ̀yin lọ, àwa súnmọ́ ju ẹ̀yin lọ, ṣùgbọ́n ẹ̀yin kò ríran. Ẹ̀yin kò ṣe jẹ́ ẹni tí a ò ní, ẹ̀yin kò ṣe jẹ́ ẹni tí a ò ní gbẹ̀san lára rẹ̀, kí ẹ sì dá ẹ̀mí tó fẹ́ bọ́ padà tí ẹ bá jẹ́ olódodo. Ní ti ẹni tó bá wà nínú àwọn alásùnmọ́ wa, ìsinmi ẹ̀ṣẹ̀ tó dára àti ọgbà ìdẹ̀ra ní tirẹ̀. Ní ti ẹni tó bá wà nínú àwọn èrò ọwọ́ ọ̀tún, àlàáfíà ni fún ọ láàárín àwọn èrò ọwọ́ ọ̀tún. Ní ti ẹni tó bá wà nínú àwọn olùpè òdodo ní irọ́, àwọn olùṣìnà, nǹkan àlejò wọn ní omi tó gbóná parí àti wíwọ́ inú iná jẹ̀hím, àti wíwọ inú iná jẹ̀hím. Dájúdájú èyí òun ni òdodo tó dájú. Nítorí náà, ṣàfọ̀mọ́ fún orúkọ Olúwa rẹ atóbi. Nǹkan tó wà nù Suratul Waqiatu nìyí, ẹ̀yin èèyàn wa. Báwo ló ṣe jọ mọ́ nǹkan tí ìyá wa yìí tó sọ? Mo mọ̀ pé wọ́n ti scam ìyá wa yìí náà, wọ́n ti gbá wọn, wọ́n ti sọ fún wọn pé Quran ìwé àdúrà ni, ìwé kíní kan ni. Irọ́ lásán ni, ìtàn ló wà bẹ́ẹ̀. Àwọn kan tó bá ti dá àjíǹde, wọ́n máa wọ ọgbà ìdẹ̀ra, wọ́n á wà ní ibi tómi ti ń ṣàn, wọ́n á fún wọn láwọn obìnrin wúńdíá tọ́jú owó rí wọ́n rí bákan náà, wọ́n á máa bá wọn sùn. Àwọn kan máa wà nù ná, wọ́n máa máa mu omi tó gbóná, àwọn èrò owó òsì. Tó bá yẹ pé wọ́n ń ka àwọn kinní fún wa ní èdè Yorùbá ni, àwọn Yorùbá orí wa pé a ò bá ti kúrò nínú ẹ̀sìn orí burúkú yìí. Tá a bá wá sọ pé lórí burúkú ló ń ṣe Islam, ṣe rí pa rí sọ? Báwo ni wọ́n ṣe máa máa ka kinní fún yín tẹ̀lé á máa ṣàmì gbogbo nǹkan tí mo kà yín sìn? Àdúrà tó wà ń bẹ̀ dà? Ẹ̀yin èèyàn wa, àdúrà tó wà nínú nǹkan tí mo kà yí dà? Ìtàn lásán ni. Wọ́n máa wọná, wọ́n máa jáde, wọ́n máa máa bóbìnrin sùn, wọ́n máa máa fífe mumi, wọ́n máa máa jẹ ẹyẹ oríṣiríṣi. Irọ́ lásán ni gbogbo kinní yìí. Muhammadu kan scam àwọn èèyàn ní, irọ́ ni. Kò síná kankan, kò sálùjọ náà kankan bí kankan. Tí èèyàn kan bá sọ fún yín pé ibì kan wà tó dùn ju ayé yìí lọ, ẹ sọ fún ẹni yẹn kó jẹ májèlé kó máa lọ. Irọ́ ni. Ilẹ̀ làwọn aráabí ìfẹ́ gbà. Ẹ̀tàn tí Muhammadu lò fáwọn èèyàn ń gbà yẹn, òun náà lọ sí ń lò yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jì. Ìyá wa yìí sìn ká náà mọ ìtumọ̀ Suratul Waqiatu yìí ni. Wọn ò bá má jáde sọ rádaràda tán sọ yìí. Wọ́n ní kẹ́ ka bí méjì àbí àyà mẹ́ta kan bẹ̀. Ẹ ẹ ẹ kẹ́yìn náà wá bẹ̀rẹ̀ báyìí, kẹ́ wá ní ìzá wákà àti lìwákìyàt láìsà lìwákìyàt káàtìbà káfídàtún ráfíà káka mẹ́ta yẹn sìn. Kí ni ìtumọ̀ mẹ́ta yẹn? Ìtumọ̀ mẹ́ta yẹn sìn kí ni? Ẹ nígbà tí ìṣẹ̀lẹ̀ àjíǹde bá ṣẹlẹ̀, kò sí irọ́ kan nípa ìṣẹ̀lẹ̀ rẹ̀. Ó máa mú àwọn kan wálẹ̀ sínú iná, ó sì máa gbé àwọn kan sókè nínú ọgbà ìdẹ̀ra. Kò bọ́pọlọ mu, kò bọ́pọlọ mu. Ẹ̀yin èèyàn wa, wèrè ló ń ṣe Islam. Islam ẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù ni. Àwọn olórí burúkú ló ń ṣe ẹ̀sìn Fúlàní ni, àwọn tó fẹ́ jagun gbalẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Àwọn kìíní wọ́n fi tàn àwọn bàbá wa ní, wọ́n fi tàn wọ́n ní. Àwọn ìyá wa, bàbá wa ìtàn bá mọ ìtumọ̀ nǹkan tó wà nù ìwé yìí, wọn ò ní gbà á. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà, tó bá tẹ̀ ẹ́ pé bóyá èmi mò ń parọ́, ẹ lọ ka, ẹ lọ wo Google tàbí kẹ́ lọ download Quran Yorùbá tàbí kẹ́ lọ down tàbí kẹ́ lọ wo Gẹ̀ẹ́sì, ẹ lọ ka fún ara yín.
Ẹ ka kíní fún ara yín. Àwa ń kà, mo mọ̀ bí a ṣe ń kà ó máa wò pé àbí ó ń parọ́ ni, àbá sọdùn ni. Ẹ̀yin náà ẹ lọ kà á fún ara yín, ẹ lọ wò ó fún ara yín. Fatia, ẹ lọ kà á fún ara yín, kò ń ṣàdúrà. Nínú Fatia gan, Allah ní kan tọ́ òun sójú ọ̀nà tààrà. Ó dẹ̀ tún gbé àwọn Júù àti Christian ṣépè pé ẹni òfò, ẹni àdánù ni wọ́n, àwọn ẹni ìṣìnà. Ẹ̀yin yẹn lọ kà tó máa ń ka kíní fún wa léde èdè tá a gbọ́ yé ni. A máa ti kọ ẹ̀sìn yìí sílẹ̀. Ẹ̀sìn yìí wọ́n fi ń rùkú, tí wọ́n fi ń gbalẹ̀ ni. Ẹ̀tàn ni, ẹ̀tàn ní Islam. Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè, torí pé Ọlọ́run Olódùmarè ò ní dá wa kó sọ pé òun fẹ́ máa fún àwọn èèyàn ní ẹ̀gún jẹ. Àwọn kan máa mú mi gbóná, wọ́n máa mú mi bíi ràkúnmí. Kò bọ́pọlọ mu. Olódùmarè fún wa ní ọpọlọ yìí, kò sí níbẹ̀ pé kákan máa, kò sí níbẹ̀ pé ó kàn wà ń bẹ̀ ṣá, ká lè fi rorí ni. Ẹ̀sìn máa gba ìròrí lórí lọ́wọ́ èèyàn ni. Èèyàn wọ́n jẹ́ ká jì. Irọ́ lásán ni Islam. Ìyá yìí ń sìn gbogbo ilé ìrádaràda yìí, nonsense. Ẹ wá sọ pé owó kan fẹ́ iṣẹ́ lóògùn iṣẹ́ o ò ṣe o jẹ ebi apá kísà. Ìyá yẹn náà kàn wá, wọ́n ti parọ́ fún ìyá yẹn. Ìyá yẹn náà ti lọ Mẹ́kà, ẹ̀ rí, ó ti lọ dáwó, ó ti lọ lá òkúta. Ìbá jẹ́ pé nǹkan tẹ́ ẹ sọ yìí ó ṣiṣẹ́, ẹ bá ti lówó ju Dangote lọ, ẹ tírílíọ̀n bílíọ̀n. Irọ́ lásán. Ẹ̀yìn yẹn wá, wèrè ló ń ṣe Islam. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.